Nítorí irú ìwé-ẹ̀rí Adeleke tí wọ́n kó wá sí kóòtù, lọ́ọ̀yà Oyetola yarí. Ilé-ẹjọ́ tó ń gbọ́ ẹ̀sùn tó ṣúyọ lásìkò ìdìbò gómìnà tó kọjá nípìnlẹ̀ Ọ̀ṣun ti sún ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ 3 oṣù kejìlá tá a wà yìí, látàrí bí àjọ elétò ìdìbò INEC ṣe mú ìwé-ẹ̀rí gómìnà Adémọlá Adeleke tí kò hàn dáadáa wá fún wọn. Ìwé olójú ewé 8 tí igbákejì ọ̀gá àgbà kan láti àjọ INEC, John Arabs, kó wá sí kóòtù ló jẹ́ tẹsímọ́nìà tí Adeleke gbà níléèwé Ẹdẹ Muslim Grammar School àti ti WAEC. Lọ́jọ́ Etí Friday tó kọjá ní kóòtù pàṣẹ pé dandan ni kí àjọ INEC kó àwọn ìwé ẹ̀rí tí Adeleke fi díje dupò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 2018 wá. Níbi ìjókòó ìgbìmọ̀ onídàájọ́ yìí lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 1 oṣù kejìlá ọdún yìí, lẹ́yìn tí agbẹjọ́rò olùpẹ̀jọ́ amòfin àgbà Lateef Fagbemi, ẹni tí amòfin àgbà Akin Olújìmí náà wà pẹ̀lú rẹ̀, ṣàyẹ̀wò àwọn ìwé ẹ̀rí náà ló sọ pé ojú ewé méjì kò hàn dáadáa níbẹ̀. Fagbemi ṣàlàyé pé abala tí wọ́n kọ àwọn máàkì tí Adeleke gbà sí kò hàn rárá, àti pé àdírẹ́sì iléèwé tó ti gba tẹsímọ́níà náà kò hàn. Ṣùgbọ́n agbẹjọ́rò fún INEC, ọ̀jọ̀gbọ́n Paul Ananaba, sọ pé àwọn ìwé ẹ̀rí náà ti hàn tó. Ó rọ àwọn agbẹjọ́rò olùpẹ̀jọ́ láti jẹ́ kí ìgbìmọ̀ gba àwọn ìwé ẹ̀rí náà wọlé níwọ̀n ìgbà tí wọ́n ti kọ́kọ́ sọ pé àwọn ní ẹ̀dà, ìyẹn certified true copy, ìwé ẹ̀rí náà lọ́wọ́ tí wọ́n lè fi kalẹ̀. Ó ní òun kò ní takò wọ́n tí wọ́n bá kó àwọn ìwé ẹ̀rí ọ̀rọ̀ wọn kalẹ̀. Agbẹjọ́rò fún Adeleke àti ẹgbẹ́ òṣèlú PDP, amòfin àgbà Onyechi Ikpeazu àti dókítà Alex Zion, sọ pé àwọn kan hàn nínú àwọn ìwé ẹ̀rí náà. Wọ́n ní wọ́n sì lè ṣàtúnṣe sí i. Bẹ́ẹ̀ ni wọ́n rọ olùpẹ̀jọ́ láti pe ẹlẹ́rìí kejì kí àjọ INEC sì lọ́ọ́ kó àwọn ìwé ẹ̀rí tó hàn wá. Àsìkò yìí ni Ananaba pàrọwà sílé-ẹjọ́ pé kí wọ́n dánu dúró díẹ̀ kí òun lè gba àwòrán àwọn ìwé ẹ̀rí náà lórí fóònù láti olú iléeṣẹ́ àjọ INEC làbújá. Lẹ́yìn tí gbìmọ̀ náà padà jókòó, Ananaba fi àwọn àwòrán ìwé ẹ̀rí tó gbà hàn kóòtù, ṣùgbọ́n sọ pé kò sí yàtọ̀ nínú rẹ̀ àtàwọn tó ti wà níwájú ilé-ẹjọ́ náà tẹ́lẹ̀. Ó ní kí ilé-ẹjọ́ sún ẹjọ́ náà síwájú kí àjọ INEC lè gbé fáìlì tí wọ́n ti kó àwọn ìwé ẹ̀rí náà wá sí kóòtù. Ṣùgbọ́n Fágbèmí yarí kanlẹ̀ pé àṣẹ ilé-ẹjọ́ ni pé kí wọ́n mú ìwé ẹ̀rí tó hàn kedere wá. Òun ló di dandan kí àwọn olùjẹ́jọ́ bọ̀wọ̀ fún àṣẹ ilé-ẹjọ́. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lórí ọ̀rọ̀ náà, alága ìgbìmọ̀ ọ̀hún, onídàájọ́ Tẹ́sí Kúmè, sún ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 3 oṣù kejìlá ọdún yìí fún àjọ INEC láti mú ojúlówó ìwé ẹ̀rí gómìnà Adeleke wá. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.